Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Ẹ jọ̀ọ́, wọ́n ní kẹ́ ẹ bó kẹ́ ẹ sí orí tó bá jọ́kùnrin.
Gbẹ̀ngà, mo ṣe ń lọ́ba bàbá wa gba ọpẹ́.
Àmín.
Mo dúpẹ́ fún àánú, ààbò àti ìṣẹ́gun yín lórí ayé ọkọ mi.
Ọkùnrin, ẹ sí fìlà. Obìnrin, ẹ dé gèlè.
Bàbá wa gbà yín.
Àmín.
Mo Gbẹ̀ngà, mo ṣe yín lọ́ba. Mo yìn yín lógo nítorí pé àánú yín ò parẹ́ lórí ayé ọkọ mi. Nítorí pé ẹ̀ ń jẹ́ èmi nì fún. Nítorí pé ẹ fi sílẹ̀, bàbá wa gba ọpẹ́ wa. Lẹ́yìn ilé Ọlọ́run, mo á dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Mi tí ẹ mọ bí mo ṣe lè dúpẹ́ tó. Mi ò mọ bí mo ṣe lè yìn yín tó lórí ayé, lórí ìdílé wa, lórí gbogbo àdáwọ́lé ọkọ mi, torí pé gbogbo ẹ̀ lẹ́ ń jẹ́ kó yọrí sí rere. Olúwa wa gba ọpẹ́. Lẹ́yìn ọkọ mi, wá ń tọrọ fún àánú. Gbogbo ohun rere tí ọkọ mi ń rò ní ọkàn ní dáadáa, Ọlọ́run bá mi ṣe fún ní kíákíá. Gbogbo ibi tí ó rokùn rere sí, ibi tí wọ́n rokùn rere sí, Ọlọ́run kọjú sí wọn, kò ṣe wọ́n ní oore. Aláàánú ní gúúsù, ìwọ̀ oòrùn, ìlà oòrùn, àríwá, Ọlọ́run á bá mi rán sí wọn. Aláàánú kan ṣoṣo tó ju ẹgbẹgbẹ̀rún aláàánú lọ, Ọlọ́run á bá mi rán sí wọn. Ẹni òkè òkè lọ́wọ́ afúnni máa ń gbé, nítorí pé ìwọ mọ bí o ṣe dá ìránṣẹ́ mi ò gbúdọ̀ máa sọ, nítorí pé o mọ̀, nítorí pé o ní kò ní táwọ́ná láéláé, ọwọ́ òdẹ ní kọ́sàlẹ̀ àpò tó bá jẹ́ bẹ́ẹ̀. Ìlérí ìwọ Ọlọ́run nínú ayé wọn kó máa wá sí ìmúṣẹ ní Gbogbo ohun tí èèyàn fi ń ṣe ọkọ, tí ọkọ mi ń ṣe, tí ọkọ mi ṣe ní gbogbo ọ̀nà, torí pé mo mọ̀ pé ọkọ ni mo fẹ́, Ọlọ́run tí ò fi wá ní rí bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ kó ṣe.
Amen. Amen. Àmín.
Ohun tí èèyàn fi ń ṣe bàbá lórí ọmọ, tí mo mọ̀ wípé bàbá ni wọ́n ń ṣe, tí ò fi ní rí bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ kó ṣe. Ohun tí èèyàn fi ń ṣe ọmọ ní ọwọ́ òbí, nítorí pé wọ́n ní tí bàbá bá kú, bàbá máa ń kú ni, tí mo dẹ̀ mọ̀ wípé ọkọ mi ń ṣe ọmọ ní ọwọ́ òbí, ohun tí ò fi ní rí bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ kó ṣe.
Àmín.
Ohun tí èèyàn wá fi ń ṣe ẹ̀gbọ́n nídìílé, nínú ẹbí, tí èèyàn fi ń ṣe àbúrò, tí mo dẹ̀ mọ̀ pé ọkọ mi ń ṣe ẹ̀tọ́ bẹ́ẹ̀, ohun tí ò fi ní rí bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ kó ṣe.
Àmín.
Ọlọ́run ọba o, ìwọ lọba tó ń ṣọ́ ni, ìwọ lọba tó ń kọ́ ni, ìwọ lọba tó ń fini mọ̀nà. Agbára ẹ̀mí mímọ́ rẹ tí ó máa tún máa kọ́ wọn, tí ó máa tọ́ wọn, tí ó máa fi wọ́n mọ̀, Ọlọ́run wá gbé wọ̀ wọ́n.
Àmín.
Ọlọ́run wá máa ṣe alpha àti omega wọn, wá máa ṣe ẹni ìbẹ̀rẹ̀ àti ẹni òpin wọn. Wà níwájú wọn, kó máa wà lẹ́yìn wọn, wà lọ́tún wọn, kó máa wà lósì wọn. Èèyàn wá lè mọ ara họ bí alára gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn. Gbogbo tó bá wá jẹ́ ẹ̀dùn ọkàn fún wọn, Ọlọ́run wá bá wọn yọ kúrò. Gbogbo ohun tí wọ́n bá wá fẹ́ ní dáadáa, Ọlọ́run ṣe fún wọn ní kíákíá. Ọlọ́run wá rọlá wákàtí, rọlá ìwà wọn sí àwọn èèyàn, sí èmi tí mo jẹ́ ìyàwó, sí àwọn ọmọ, ṣe gbogbo ohun tó tọ́ àti ohun tó yẹ, tí ó yẹ wọ́n, tí ó yẹ ògo ìwọ Ọlọ́run, tí gbogbo ayé ò wà péjọ wá bá wọn gbé ìgbà ọpẹ́ ní kíákíá láìpẹ́. Ọlọ́run ṣe nínú ayé wọn. Mo ti wí bẹ́ẹ̀, Ọlọ́run jẹ́ kó ṣe bẹ́ẹ̀. Àṣẹ ọ̀run kò gùn lọ́dọ̀ ọmọ ẹnìkan ṣoṣo, Jésù Kristi ní àgbàdúrà.
Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù.
Hallelujah.
Ẹni tí o bá ní lóbìn ni ó mọ̀ pé obìnrin kan rí bákan bákan, kò ní nínú obìnrin tí o bá sì ní lọ́kọ ni ó mọ̀ pọ́kùnrin kan rí bákan bákan, kò ní lọ́kọ nu. Bá a ṣe wà láyé, àwọn máa ní jẹra wa ni ṣé o kò àdúró tí o kò fẹ́ o ní agbára Ọlọ́run. Ètò èèyàn fi sọ pé gbogbo tó sọ nípa mi lónìí, alhamdulilayi rabbil alamin, wàláhì Ọlọ́run náà rí mi pé bí mo ṣe rí nu. Ìkankan tó kàn fi kún ni wípé má sì fi kún àìfirú rẹ̀ kún ṣe mọ́.
ANTP Progress. ANTP Progress. ANTP Progress. Ẹ ṣe. Ah, Prince Adéwálé Adéoyè Ẹlẹ́ṣọ́.
Ẹ má ṣe pàṣẹ àìṣe tampa náà, lè ráwọn tó jẹ tampa.
Bẹ́ẹ̀ ni ó ti ẹ. Thank you very much. Tampan.
Success.
Tampan.
Success.
Tampan.
Success.
Olúwa ṣeun, adúpẹ́ torí gbogbo àjọ kọ́mọ olùbọ́ ni. Yes, ibi tẹ́mi kan ti fẹ́ mu. My president Adéwálé Adéoyè Ẹlẹ́ṣọ́, ọmọ aléegun lè jà, ọmọ àlèjà má fìràn, ọmọ agbórí ètò, ọmọ agbórí ètò kù tèrè.
Egbò yẹn lọ́wọ́.
Ṣe rí my president, inú mi dùn pé mo ní àǹfààní láti wà bíbá ilé ní láti bá wọn ṣe àjọyọ̀ ọjọ́ ìbí wọn. Today ni wọ́n pé 66 years, 66 years. Ah, mo dẹ̀ dúpẹ́ pé tẹ́ bá dẹ̀ wo ojú wọn, my president like 50 years. Nípa eléyìí, mo bá wọn dúpẹ́, mo bá wọn yọ̀, mo dẹ̀ bá olúkálùkù náà dúpẹ́ pé àwa náà láǹfààní àti wà bíbá ilé nì, nítorí pé ohun ẹlòmíì Wọ́n yẹn ti ń gbọ́ látàárọ̀ pé yẹ káwọn náà ní àǹfààní àti wà ń bí tí wọ́n láǹfààní àti débi tí ìdẹ̀ ṣe ti kú tí ń ṣe tààrùn, but for the fact pé àwa yìí náà tún wà ń bíbá ilé ní, ọpẹ́ ní fún Ọlọ́run Ọba. Àwọn gangan tá wá bá àdẹ̀bá ọláyà àti àlàáfíà, wọn ò ṣọjọ́ bíi lórí ààrẹ, wọn ò ṣe ní orí ìdùbúlẹ̀ pé ó kẹ̀ jẹ́ ká dáwó fún wọn. Ah, Olúwa ẹ máa ṣeun, Olúwa ẹ máa ṣeun, Olúwa ẹ máa ṣeun. Ṣé ẹ bọ́ ṣe wà ń bẹ̀ yẹn, ẹ bá ń gbọ́ action man is a Capricorn. Yes, I repeat, it's a Capricorn. Ẹ dẹ̀ mọ̀, gbogbo ẹ tó bá mọ̀ pa star sign, ẹ mọ̀ pé Capricorn wọn ò gba yẹ́gẹ́yẹ́gẹ́.
Àbọ̀dá ìdí train. Àbúrò tó train.
So mo dẹ̀ mọ̀ pé bí wọ́n dẹ̀ ṣe wà yẹn, is a policy man.
Ìyàwó ilé, ẹ̀yin ìyàwó ilé, ẹni ìsọ̀pọ̀.
Ṣe rí, policy man indeed, policy man indeed. Ẹlẹ́ṣọ̀ ń parọ́ o. Number one thing I want to people to know nípa ẹlẹ́ṣọ̀, ẹlẹ́ṣọ̀ kì í bá yọ̀ ń pa irọ́. Ṣẹ́rí ọ̀tọ̀ ni irọ́ súnà, àwọn kan ní irọ́ yìí irọ́ súnà ni, kì í bá wọn pa irọ́. Àmọ́ ètò ṣe pàtàkì jù ni pé afúnni má wo bẹ̀ ẹ̀dá ni ẹlẹ́ṣọ̀. Yes, that's one thing, big thing tí mo ní láti sọ náà ni pé afúnni má wo bẹ̀. Tí dáadáa bá kù, ó kù díẹ̀ káàtó, ẹnikẹ́ni tí ò bá ti gbà wájú ẹ̀ kọjá ló máa sọ kọ́ pé à ó dàbí pé máa yí kò rí tèmi rò. Àmọ́ tí o bá lè fi ọkàn ẹ sọ pé nǹkan báyìí ni ìṣòro mi, níkápá àwọn nǹkan tó bá ká, ẹlẹ́ṣọ̀ á ṣe ìwọ̀nba tí Ọlọ́run bá nìkan lè ṣe. So tí bá ní kí n máa sọ, ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́. So ara ilé náà ló fa ìdùnnú tàbí ní àǹfààní àti bá wọn ṣe ọjọ́ ìbí lẹ́nìí pé tó ẹni dáadáa, kì í ṣe pé bóyá wá péjọ bíbá yẹn pé àwa sọ pé ẹni dáadáa tó lọ, ẹni dáadáa tó wà láyé, tó wà láàyè. Happy birthday to you.
Ẹ dárúkọ yín sà.
Ah, well, ẹ ṣe. Orúkọ tèmi ni Babátúndé Thompson, Mr. Dẹ̀yìndé Ògbọ́dọ̀pá Thompson. Thank you.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, àdúpẹ́ sà. Mo kí gbogbo wa pé ẹ ṣe, ẹ kú dìde. Irú nǹkan báyìí náà làwọn máa rí lọ́dẹ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn ọ̀gá wa Thompson ti sọ̀rọ̀ tó pọ̀ lẹ́ẹ̀kan, ká má waste time. Ẹlẹ́ṣọ̀ọ́, gbogbo wa láti mọ̀ wọ́n for years, for years. Èèyàn gidi, èèyàn pàtàkì ni wọ́n, èèyàn gidi ni wọ́n láwùjọ. Ẹlẹ́ṣọ̀ọ́ ọ̀dẹ̀ ń gbọ́rọ̀ sínú, tó bá da gbogbo ẹ̀rú nísìnyí, tó bá yẹ pé bóyá o ṣẹ́ àbí nǹkan kan, lẹ́sẹ̀kẹsẹ̀ ó dẹ̀ ti parí.
Rope ẹni.
Ẹ mo mọ̀ ọmọ rope ẹni, kò sí tó ṣe. A bá fẹ́ kíjà yẹn parí nìyẹn, wọ́n á ṣàwọ̀ gbọ́n kan, ìjà yẹn á dẹ̀ parí. That is the kind of person Ẹlẹ́ṣọ̀ is. Today we need to celebrate is an icon tá a dẹ̀ lè reckon pẹ̀lú in the society.
Ṣé ẹ ti jẹ́ bọ̀ náà tẹ́lẹ̀ tààrọ̀?
Wàláyé tó ń sọ fún àná nìyẹn, olóòtú gba ṣíà mẹ́ta torí olóòtú pọ̀ jù, òun gba ṣíà mẹ́ta lẹ́dẹ̀ bàbá yìí. Torí ẹ̀ la gbogbo wa ṣe wà ń bí to celebrate him. Mo dẹ̀ gbàládùra pé lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, àṣọdúnmọ́dún ni Yorùbá ló máa ń ṣàwọ̀ àṣọdúnmọ́dún.
Wà.
Kí ló tó máa ń ṣàwọ̀ àṣọdúnmọ́dún?
Àwọn sóròmórò kan.
Ìbájọ́ àjọ rí lé ní.
Ọdọọdún làárọ̀ rógbó.
Ẹ̀hẹ́, ọdọọdún làárọ̀ rógbó. Ẹ̀ mọ̀kọ́ mi kó mọ̀wé ọmọ, ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsá, ọdọọdún làwọn máa rí ọmọ òbí báyìí lórí àtẹ. Àti rí tọdún yìí o, àrítẹ̀mí. Ẹ ṣe 70, ẹ ṣe 80, ẹ ṣe 90, ẹ ṣe 100, ẹ bá ṣe 120, ẹ wá ṣẹ̀ṣẹ̀ sọ fún wa iye ọdún tẹ́ fẹ́ lò sí. Káwa sọ fọlọ́run pé Ọlọ́run o, iye ọdún báyìí ló kù tá a fẹ́ fi kún 120 yìí o. Bó ṣe máa rìn nìyẹn. Ṣé 250 ni? 250. Kò dẹ̀ ní sáré, kò dẹ̀ ní sáà ń tẹ̀pá. Àrírú ẹ̀ rí, ó ṣẹlẹ̀ rí. Ọlọ́run á gbàdúrà gbogbo wa. Gbogbo ẹ̀jẹ̀ wa náà, ẹ ṣé o. Tampan.
Success.
Tampan.
Success.
Tampan.
Success.
ANTP.
Progress.
Adúpẹ́ lọ́wọ́ bàbá wa Remi Shitabe. I'm calling on Sewa. Dúró sẹ́yìn bàbá rẹ̀ báyìí gẹ́gẹ́. Ọ wà fún wọn ní àdúrà àtinúwá. Kí ẹ̀ Dami òun wà represent the interest of the male children. Amen, somebody.
Orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa, dúpẹ́ pé daddy ọ pé ọ lé lọ́dún kan lénìí.
Ń ṣe mímọ̀ ṣe wà, ṣùgbọ́n àánú la rí gbà. Olúwa, a dúpẹ́ pé ẹ̀ ń jẹ́ ká rí wọn, a dẹ̀ ń pè wọ́n ní bàbá. Olúwa, báyé ṣe tọdún yìí, jẹ́ ká tún ṣe tọdún tó ń bọ̀. Ọlọ́run, báyé ṣe tọdún yìí tínú wá dùn tó yẹ wá, jẹ́ kí tọdún tó ń bọ̀ kó tún yẹ wá jù báyìí lọ. Ká dẹ̀ máa rí wọn bá. Daddy, ọ̀bọ ẹnìkan sọ lẹ́ẹ̀kan, ó lè máa lo 120 years. Èmi gan support ẹ̀ débi pé ẹ̀yin lè máa wá choose age mọ́. A dẹ̀ máa máa rí yẹn, máa máa rí wa, ẹ̀ ní fojú sunkún kankan nínú wa, ẹ̀ ní fojú sunkún kankan nínú wa. A máa máa lékún sí ni, a máa máa lékún sí ni. Gbogbo wa la mọ irú èèyàn tẹ́ jẹ́ pé èèyàn dáadáa nìyí. Nǹkan tó máa mú yín di èèyàn búburú lójú wa, à ní rí. Nǹkan tó máa mú wa ní ó yá o, ẹ jọ̀ọ́ wa nídìí iye báyìí fún lágbájá báyìí, afẹ́fẹ́ ṣe báyìí. Olúwa, rìbùkù ẹ̀ ní orúkọ Jésù. Ẹ ṣàánú fún wa, ẹ dùn wá nínú. Ìdùnnú tó wà nínú ẹbí wa, Olúwa má jẹ́ kó tán, kó máa lékún sí ni, kó máa lékún sí ni ní orúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín. Nítorí ọmọ yìí ṣe ẹ̀ lè mọ value ẹ̀, wọ́n wá kó tribute wá lóríṣiríṣi. Ẹ sà, mi ò lè tẹ́ sí ó tọ́ mo sọ fún yẹn. Torí tí àwọn ọmọ ọmọ kọ láyé, wọn ò gbọdọ̀ ká ń pa bàbá bàbá wọn.
Bàbá kan tó jẹ́ pé èèyàn ò lè compare wọn pẹ̀lú bàbá mi, èèyàn ò lè compare wọn nítorí pé ṣé ká bẹ̀rẹ̀ láti ilé ìwé ẹ̀kọ́ ta lọ ni, àbí ká bẹ̀rẹ̀ láti ìmọ́jútó lóríṣiríṣi, ṣé lórí ọmọ ẹbí, lórí ọmọ ará, ọmọ ọ̀rẹ́, ẹni tí wọn mọ̀ gan-an, àwa gan ṣe àṣekọ́ṣe gan, a fi ń ṣe àríkọ́ṣe lára wọn. So fún ìdí èyí, mo máa fẹ́ kí gbogbo wa ẹ jọ̀ọ́ ká kàn ṣe àdúrà kan fún wọn pé gbogbo nǹkan tí wọ́n ń ṣe ní agbára Ọlọ́run, Ọlọ́run máa jẹ́ kí wọ́n kó èrè ẹ̀.
Àmín.
Ẹ jọ̀ọ́, ẹ ká fi ṣàdúrà fún wọn.
Bàbá, gbogbo nǹkan tẹ́ ń ṣe lágbára Ọlọ́run, ẹ kéré ẹ̀ ní dáadáa lágbára Ọlọ́run. Lórúkọ Jésù Olúwa wa.
Àmín.
Àwọn èèyàn sọ pé àwọn máa ń ṣe fún yàn, wọ́n máa ń ṣe kinní kan. Ẹlòmíì lè sọ àwọn ọmọ rẹ̀ ló sọ jàre. Àbúrò sásì làwà, distance àbúrò gan ni. So táwa bá sọ, there should be some level of credibility. Àbí? Ìgbà tí màmí sick, bàbá ẹ rántí ijọ́ ẹ kíní ẹ ti yíwọ́, kò sí token coins, kò sí nǹkan kan mọ́. Àwọn ni mo pè. Bọ̀dá ń bọ̀ ẹ wà. Àwọn náà star, àwọn náà ní star yẹn tó bá wà lọ́wọ́ ẹlẹ́ṣọ̀ ẹ mọ̀.
Yẹmí.
Gẹ́gẹ́ tó bá wà lọ́wọ́ wọn, ó ní tone àti àgbékalẹ̀.
Tó bá ti di, tó bá lò díẹ̀.
Dákun bó wà, bó wà ń lé wà bá mi báyìí, báyìí, báyìí. Owó wà ńlẹ̀ nìyẹn. Àwa náà ti mọ̀ pé bá a ṣe ń lọ yà á mú owó bọ̀. Ṣùgbọ́n tí yóò bá sí owó ńlẹ̀, sẹ́mi pé kò sẹ́ni tó dáa kí dá ọ̀dà máa dólókun gan. Tán bá ti mú wá lóhùn lẹ̀, ń bo lẹ wá wà báyìí o. Bàbá yìí broke, ẹ máa mímí náà jáde. Àti mọ̀ pé kò sí nǹkan kan lẹ́nu yẹn. So style wọn lèmi náà jó. Mo ní ẹjọ́ ń bolẹ̀ wà, wọ́n ní mo wà ń lé, màá bá yín lẹ́sìn. N bá débẹ̀, n bá ṣàlàyé fún un pé, "Ah, ọ̀rẹ́ màá mi o, báyìí, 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 báyìí." Wàláì mi ò kú òun bẹ́ẹ̀ tí wọ́n ti gbọ́ bùkátà ẹ̀. Kì í ṣe pé lọ máa bọ̀ padà wá yín pè ọ́. Ẹ jẹ́ kọ́kọ́ bá ń fún wọn látẹ̀wọ́. Àyè tó tọ́ ni mo ti ń sọ o, and I'm not saying this to gain anybody's favour. I'm just giving it to you the way it is. Eventually, ìgbà tí màámi tún kú náà, mo tún broke. Ẹ tó rírun yẹn rí, kò tún sí nǹkan kan náà. Àwọn náà mo tún pè, bàbá, ó tún ti ṣẹlẹ̀ o. Kí ló ṣẹlẹ̀? Báyìí báyìí ó tún ti ṣẹlẹ̀. Ẹ wá bá mi lé láàárọ̀ láyà rẹ̀ ó padà kú tẹ́lẹ̀ náà ni. Èwo ni ẹkún ṣètò wa sóò ló lọ́ ni? Kò sí nǹkan lẹ̀ ni. Wá bá mi lé láàárọ̀. Wàláì. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ owó tá a fi sòkú àwọn náà tún san. Ẹgẹ́ ti ń sìn. Níjọ́ tá a sì tún lọ lé, tá a fi lọ kíní mọ́ mi kan sẹ́ rántí lọ́dọ̀ àwọn alásàlátù.
Ṣé bùkátà tiẹ̀ ayé ẹ̀ ni ayé ẹ̀ lẹ́lẹ́sọ̀ wá ni?
Ayé mi ló wá. A jẹ́ ká dúpẹ́. Ọlọ́run àwọlá ọgbẹ́ tẹ́ ń ṣe yìí náà, ẹ bá ń bi tó lérè lágbára Ọlọ́run. Ọlọ́run àwọlá àjòkó yìí, gbogbo dáadáa tẹ́ ń ṣe, Ọlọ́run ò ní fi dùn yín. Kò wá sẹ́ni tí ó máa dáa tán tí ò ní níbi tó kù sí. Ibi tẹ́ ẹ kù sí, Ọlọ́run á dé. Ọlọ́run ní wàá lànà fún yín. Ọlọ́run á tún fi àsìkò yá fi lànà ayọ̀ fún yín. MC gbọ́dọ̀ máa ṣàdúrà jù, wọ́n á rò pé torí owó ni. Ṣùgbọ́n mi fẹ́ ṣàdúrà náà kí. Happy birthday to you. Happy birthday to you.
Sọ happy birthday to you.
We wish you many happy returns of the day. Long life and
prosperity.
Hip, hip, hip,
Hooray!
Hip, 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 hip.
Hooray! Hooray!
Share everybody, share, share, share. God bless you. Cheers.
Kí la rí Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tì pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event cover.